Awuyewuye tó ń lọ lọ́wọ́ lórí ikú Egbin Ọ̀run ni wípé àbúrò àwọn ẹbí Egbin Ọ̀run, pàápàá jùlọ àbúrò ẹ̀, ó bọ́ síta, ó ní PA Egbin Ọ̀run ó jókòó lé, kò jẹ́ ká ó lọ wú òkú ìyá ẹ̀gbọ́n òun, pé owó tó fi ṣe ibi bẹ́ríà yẹn gan kódà 10 million ẹ̀gbọ́n òun ti gbé sílẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ṣà ń sọ PA Egbin Ọ̀run náà jáde, òun náà sọ tiẹ̀. Mo wá rí tí awuyewuye ń lọ, mo wá dùn mí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún mi nígbà tí mò ń ka comment. Ìdí tó fi jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi nígbà tí mò ń ka comment, nígbà tí PA yẹn ń sọ̀rọ̀, ẹ̀yin èèyàn ẹ̀ ń sọ wípé kó lọ fi ogún ológun sílẹ̀. Thank you, Jubril Isa Tóyìn Òṣìfowódé, thank you. You understand? Pé kó lọ fi ogún ológun sílẹ̀, pé after all kì í ṣe family wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló tiẹ̀ ti ń sọ wípé bóyá PA yẹn wọ́n ní ó lọ́wọ́ nínú ikú Egbin Ọ̀run lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Dáfídì Dámilọ́lá, thank you. Kí Ọlọ́run má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá wa lẹ́nu. Kí Ọlọ́run má jẹ́ àjẹ̀bi lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Number one thing tí mo fẹ́ sọ, àbúrò Egbin, èpè tó o bọ́ síta tó o wá ń ṣẹ́, o ò ní ìdí ẹ̀, kò necessary. Ẹ̀yin lẹ pé fámì, ẹ̀yin lẹ pé gbogbo ará orí social, ìwọ ló wá sórí social media tó o post òkú àǹtí ẹ̀ tí gbogbo ayé fi rí, ìwọ ló ní kán bẹ́ẹ̀ dá sí i. So èpè yẹn kò nítumọ̀, kò ní mọ́ anybody. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó padà sórí tiẹ̀ náà lágbára Ọlọ́run, kí wọn náà dúró ṣèyí àwọn ọmọ ẹ̀, kẹ́ má rí ìbànújẹ́ nínú ilé yín mọ́. So èpè yẹn ò make sense. Ìwọ PA náà, a ní ìdí èpè ẹ, má gbé anybody ṣépè ń bí. Bọ́rọ̀ ọba ṣe rí ni kò sọ, ni kò ṣàlàyé. Kò sẹ́yìn tó bá yín débẹ̀, ẹ̀yin lẹ pera yín wá síta. Tó bá dẹ̀ fún pé o nídìí láti ṣàlàyé, o nídìí láti gbé àwọn audience ṣépè. Ibi tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. O nídìí láti ṣépè fẹ́ anybody. Nǹkan tí màá kọ́kọ́ ní kẹ́ ẹ lọ calm down nìyẹn. Ẹ gbé pè yín, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe lórí anybody, kò dẹ̀ ní padà sínú ilé yín náà. Ẹ gbé èpè yín torí àrán yín ṣẹ́. Ẹ̀yin lẹ lùlù tẹ́ ní kí gbogbo èèyàn wá jó, ẹ̀yin lẹ dáná tẹ́ ní kí gbogbo ayé yọ síbí kan wá jẹun. Ìyẹn bẹ́ẹ̀. Èkejì tí mo fẹ́ sọ, tí mo fẹ́ béèrè, tí mo ní, tí mo wò wípé ṣé a béèrè lọ́wọ́ ara wa, gbogbo àwa tá à ń sọ wípé kí PA kó ṣe kinní kan, kí àbúrò kinní kan ibi gbé ọ̀run, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè ìbéèrè iná ká tó rí ojú ọ̀rọ̀. Àbúrò Egbin Ọ̀run yìí tó wá wà worried nípa àwọn ọmọ àǹtí ẹ̀ yìí, tó wá ń tú àṣírí PA tó ní kò jẹ́ kí àwọn súnmọ́ ẹ̀gbọ́n àwọn yìí, tó jẹ́ tó ní PA fún ẹ̀gbọ́n lómi lẹ́yìn sọ́júrì yìí tí ò dẹ̀ yẹ kó fún lómi, ṣó ń sùn ni? Ṣé kò sí láyé, kò sí láàyè? Nígbà tí Egbin Ọ̀run wà láyé, kí ló wò tí ò fight fún sisters love ẹ̀? Ìbéèrè tí mo fẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ènìyàn o. Ní àbúrò ẹ̀ tó bọ́ sórí social media tó kọ́kọ́ ń ṣépè, tó ń ṣàlàyé tẹnu ẹ̀ dùn mọ̀rẹ̀mọ̀rẹ̀, kí ló ń wò nígbà tí àǹtí ẹ̀ wà ní ilé ayé tó jẹ́ PA ló ń gba ìṣe wọn ṣe, tó jẹ́ PA ló ń fọṣọ àǹtí ẹ̀, PA ló wà ń bẹ̀ nígbà tí àǹtí ẹ̀ lọ ṣe surgery? Àwọn ẹbí PA nìkan ni àǹtí ẹ̀ rán lọ ìlú òyìnbó. Kí ni ó ń wò ńgbà yẹn tí ò pariwo kó sọ wípé PA, ṣó o fẹ́ gba ẹ̀gbọ́n mi lọ́wọ́ mi ni? Kí ló dé tí ò lọ bá àǹtí ẹ̀, tí ò lọ bá àǹtí ẹ̀ nínú ilé? Àǹtí mi, ṣé mi ń ṣàbúrò yín ni? Ẹ mú aráàta, ẹ fà mọ́ra, ẹ sọ mí nù, mi ò ní gbà. Why didn't she fight for the love of her auntie? Torí tí mo bá ní àbúrò tó fẹ́ràn mi dáadáa, tí mo bá lọ́mọ ìyá tó fẹ́ràn mi dáadáa, tó bá rí wípé ará àta kan ti wọnú ayé mi, tí èmi àti ẹ̀ wá close ju bó ṣe yẹ kí òun àti èmi close lọ, That my sister or my brother has every right láti bá mi jà pé àǹtí mi, èmi làbúrò yín, àǹtí mi, ẹ lè gbé ará ìta lé mi lórí, èmi làbúrò yín, ẹ má fi ará ìta rọ́pò mi. Kí n wá kà mọ́ ẹ̀dá pé àbúrò mi, àmì ìfi mi ìfẹ́ lòmí ẹ, èmi ni mo fẹ́ máa tẹ̀lé yín kiri. Màá understand wípé ó nífẹ̀ẹ́ mi, pé ld owú ló ń jẹ. Kí ló dé tí ò jowú wípé ẹlòmíì ló ń tọ́jú àǹtí òun, ló mọ secret àǹtí òun nígbà tí àǹtí ẹ̀ wà láyé? Ó jà nítorí ìfẹ́ àǹtí ẹ̀ nígbà tó wà láyé, ó ń jà nítorí ogún àǹtí ẹ̀ nígbà tó kú tán. Ṣó o wà okay? Ṣó o wà okay, àbúrò Ẹ̀gbin Ọ̀run? Tí wèrè bá ń rojọ́, wèrè kọ́ ló máa dá o. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. O fẹ́ sọ̀rọ̀, ìwọ gan ò sọ̀rọ̀ yẹn sọ́wọ́, kò fi sí imú ara ẹ, kò gbóòórùn ẹ̀ wò, kò wò bóyá ó rùn. O ní àǹtí ẹ̀ yọ lump lọ́yàn, o ní àǹtí ẹ̀ lọ ṣe surgery, ó fẹ́ lọ yọ lump lọ́yàn. Your sister could not even tell you. Your sister did not trust you enough to tell you. Ó ní òun fẹ́ fi ẹ́ sílẹ̀ kó má spoil ìdí ẹ. That means wípé àǹtí ẹ ti ní this sense wípé òun ò important sí ẹ rárá rárá. Torí àbúrò tí mo bá ní, ẹ̀gbọ́n tí mo bá ní, tí mo bá fẹ́ lọ ṣe surgery, tí mo dẹ̀ mọ̀ wípé mo lè lọ kí n má dé, tó mo bá rí wípé wọ́n wà important sí mi, màá inform wọn, mo fẹ́ lọ ṣe surgery báyìí báyìí ló ṣe máa, ibi báyìí báyìí ni mo ti fẹ́ lọ ṣe. Tí mo bá máa ní kán má yọjú, that is another thing, pé má wà lágbájá máa dúró tì mí. Tí n bá dẹ̀ ní má wà lágbájá máa dúró tì mí, níwọ̀n ìgbà tó o bá wà ní Nàìjíríà yìí, tó o bá fẹ́ràn mi, wà á ní láyé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, wà á máa bọ̀, wà á insist. But pé àǹtí ẹ wò wípé kò ní ìdí kó o sọ fún ẹ, ẹ ṣe bí ọmọ ìyá mọ́. PA ẹ close mọ́ ju gbogbo yín lọ, ó trust PA ìyẹn ju gbogbo yín lọ. Wàláì, nígbà tó wá máa sọ̀rọ̀ àìnítìjú jáde, ó ní PA ẹ fún àǹtí ẹ lómi mu. Kì í wá ṣojú ẹ ló ṣe fún àǹtí ẹ lómi mu, torí pé wọ́n ní kó má mú omi lẹ́yìn surgery o. PA yẹn ló tún fi ẹnu ara ẹ̀ sọ wípé nígbà tán lóun gbẹ́ ń gbé àwọn, mo fún wọn lómi. Òun ló tún ròyìn. Where were you nígbà tí PA ń fún àǹtí ẹ lómi mu? Kí ló ń ṣe? Ṣé o kú ni àbó òrùn àbó gbọ́mọ lọ́wọ́? Ọjọ́ tó o gbọ́ tí àǹtí ẹ pè ẹ́, tí àǹtí ẹ sọ fún ẹ wípé òun ṣẹ̀ ṣe surgery tán ni, ǹjẹ́ o tara ṣàṣà ó wá ba lọ́jọ́ yẹn? Torí kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ máa ṣọ́ra, kí Ọlọ́run má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá wa lẹ́nu. Mo rí táwọn kan sọ wípé blood is thicker than water, no matter what, kí èèyàn má sọ ẹbí ẹ̀ nù, kí èèyàn fa ẹbí ẹ̀ mọ́ra. Ẹ̀rín pa mí. Ṣe rí tí àwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ yìí, mo máa ń wo àwọn tó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé blood is thicker than water, má ta ẹbí ẹ nù, your family will always be your family. Tán bá ti sọ, mo máa ń wò wọ́n, màá ní Ọlọ́run ti bless àwọn eléyìí, wọ́n ti wá láti family tó dáa, wọ́n experience rejection rí. Tó o bá suffer rejection ẹbí rí, tí o bá suffer being tagged as the black sheep of the family rí, o ò ní sọ wípé blood is thicker than water. Tí ìbá ṣe wípé ọ̀rọ̀ Ọlọ́run nínú Islam sọ wípé okùn ẹbí ò gbọdọ̀ ti ọwọ́ wa já, ọ̀pọ̀lọpọ̀ ní ìbá ti gbé okùn ẹbí tán bá ti gé játijàti, tán bá ti lọ ọrùn dànù. Ẹni tó bá ń sọ wípé blood is thicker than water, no matter what, ẹbí ẹni lẹbí ẹni, o ò tí ì suffer rejection ẹbí. Ẹni tó bá ti suffer ẹ̀ ló lè ròyìn, ẹni bá ti suffer ẹ̀ ló lè explain ní pain yẹn. Let me tell you about family rejection. Ó máa ń sábà, èèyàn kan ní ṣé family Àwọn kan dẹ̀ tún máa ń sọ̀rọ̀ kan, ẹ̀rín á pa mí. Wọ́n á ní, ṣé ẹbí máa ń dédé kọ̀yàn ni? There must be a reason for your family to reject you. Yes, you are right, but it's not the reason you are thinking about. Àti kékeré ni family rejection ti máa ń wáyé. Kì í ṣe ìgbà téèyàn bá dàgbà tán ni family ṣẹ̀ṣẹ̀ máa ń reject èèyàn. Ìgbà tí ara the victim ò bá gbà mọ́, tí ara ẹ̀ bá kọ̀ lẹ tó máa mọ̀ pé wọ́n ti reject eléyìí. Nobody, no family wakes up just one day to reject somebody. Láti kékeré, láti childhood ni kinní yẹn ti máa ń ṣẹlẹ̀. Kí ló dẹ̀ máa ń fà á? Nǹkan méjì ló máa ń fà á. Number one, obìnrin tí ò bá bímọ sọ́nà kan, ṣé ń gbọ́ mi, tó lọ lọ́kọ ń bò míì, ó ṣeé ṣe kí irú àwọn ọmọ ẹ̀ kọ́ má ṣe pọ̀, kó jẹ́ wípé ọmọ tó kọ́kọ́ bí kó tó lọ lọ́kọ ń bò míì kó suffer rejection of àwọn siblings ẹ̀, either from the father, from the stepfather. Kó bẹ̀rẹ̀ kí stepfather yẹn kó má jẹ́ kí àwọn ọmọ ẹ̀ kó mingle pẹ̀lú ọmọ tán gbé wá tọ́, tàbí kí ìyá gan má fẹ́ràn ọmọ yẹn nítorí pé bàbá ọmọ yẹn ti ṣẹ̀ lẹ́ṣẹ̀ kan tí ò dẹ̀ lè forgive ẹ̀ láti lẹ̀ ni. Number two, ó máa ń sábà ṣẹlẹ̀ lọ́wọ́ ìyá. Ṣe rí tí ìyá tí ò bá jẹ́ ìyá tó dáa, tí ìyá ọmọ tí ò bá ń ṣe ìyá tó níláárí, tó fẹ́ kọ́ gbogbo ọmọ sí ọkọ ẹ̀, tí kan nínú wọn bá wá jàjà sọ wípé rárá sẹ́ẹ̀, mo like daddy mi, ó máa ní ìṣòro lọ́dọ̀ àwọn siblings ẹ̀. Gbogbo àwọn tó kù tí wọ́n tẹ̀lé ìyá wọn, tí wọ́n support ìyá wọn, tí wọ́n sọ wípé àwọn ń gbèjà ìyá wọn, wọ́n á gbógun ti eléyìí tó sọ wípé èmi like daddy mi sẹ̀, ìjà ẹ̀yin méjèèjì ò kàn mí, I want to stay neutral. Wọ́n á kórìíra ẹ̀. Ṣé wá rí láti kékeré láti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà yẹn, torí ìyá ọmọ ti ní, ó ti mọ trait ọmọ tó fẹ́ràn bàbá, ó ti mọ trait ọmọ tó fẹ́ràn ìyá, ó ti mọ eléyìí tó jọ bàbá ẹ̀, ó ti mọ eléyìí tó jọ ìyá ẹ̀. Èyí tó lọ gbé lọ́kọ náà, tán bá ti rí pé ó brilliant àbí ọmọ yìí jáfáfá, ọmọ kan tó máa make ẹ̀ lọ́jọ́ iwájú ni, wọ́n á bẹ̀rẹ̀ sí ní envy ẹ̀. Wọ́n á wá àwọn siblings ẹ̀, wọ́n á wá máa dẹ̀yìn wọn kọ́. Láti kékeré ni ọmọ tó bá suffer rejection ti máa ń get it wrong. I'm telling you from experience. Láti kékeré ni ọmọ tó bá suffer rejection ti máa ń get it wrong because ó máa lose focus. Kí dẹ̀ ní focus tó máa lose? Instead of kó focus on his or her future, wípé I want to be somebody, I want to be a doctor, I want to be a lawyer, I want to do it. Gbogbo ìgbésí ayé ẹ̀, nǹkan tó máa máa rò ní pé báwo lòun ṣe máa mú kí àwọn siblings òun like òun láti kékeré, báwo ni wọ́n ṣe máa accept òun. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ lẹ máa rí wípé iṣẹ́ tí ò tọ́ sí wọn, wọ́n máa máa ṣe nínú ilé. Tán bá fọbọ́ tán, wá gbálẹ̀. Tán bá gbálẹ̀ tán, wá fọṣọ. Tán bá fọṣọ tán, wá pọnmi. Tán bá fẹ́ na àbúrò wọn àbẹ́gbọ́n wọn, wọ́n á máa bá wọn bẹ̀bẹ̀, wọ́n á máa sunkún. Tó bá dìgbà tí wọn, ẹni tó ọmọ tó ń bá bẹ̀bẹ̀, àbúrò wọn àbẹ́gbọ́n wọn tó ń bá bẹ̀bẹ̀ tó ń cover, ìyẹn ò ní cover wọn, ìyẹn lá lọ ṣòfófó wọn. They just want to live their life to please everybody. Because of that, they will be timid. They have no voice. When they are hurt, when they are being bullied, when they are being bullied, all they can do is to cry. Tán bá ti sunkún tán, wọ́n á tún console ara wọn. Then a rejected child láàrin àwọn siblings ẹ̀ á máa question ara ẹ̀, á máa question ara ẹ̀: ṣé wà mí ò dáa ni? Ṣé wà mí ò dáa ni? Á ní self doubt, á lose confidence ẹ̀, kò ní believe in herself. Níbi tó ti yẹ kó sọ̀rọ̀, kò ní lè sọ̀rọ̀.
Níbi tó ti yẹ kó defend ara ẹ̀, kò ní lè defend ara ẹ̀, nítorí tó bá tún délé, ó mọ̀ wípé kò sí protector fóun. Bó ṣe máa máa bá lọ nìyẹn. You know the irony, you know the terrible aspect of it. Tó bá fẹ́ choose career, bóyá ó fẹ́ l'admission, n táwọn siblings ẹ̀ bá ti ní kó ṣe ló máa ṣe. N tó wù lọ́kàn kó ṣe, kò ní lè sọ fún wọn just because ó fẹ́ dàbí tiwọn. Ó believe pé they are better, wọ́n better ju òun lọ, wọ́n smart ju òun lọ, wọ́n gbọ́n ju òun lọ. Ẹ bá òun náà fẹ́ ṣe bí wọ́n ṣe ń ṣe tí àwọn parents wọn fi accept àwọn, kí àwọn parents òun lè accept òun náà. So àwọn náà máa dictate course tó máa ṣe. The funniest thing, the bad part of it is, tó bá débi ìgbéyàwó, standard àwọn siblings ẹ̀ àti àwọn parents ẹ̀ ló fi máa lọ́kọ, kò ní fẹ́ choice ẹ̀. Standard àwọn siblings ẹ̀ àbí àwọn parents ẹ̀ ló fi máa lọ́kọ. Happy face, thank you for the gift. Kò ní fẹ́ choice ẹ̀ just because he or she wants to be accepted, wants to be loved. Tó bá jọkùnrin ni, tó bá mú obìnrin wálé, tó bá ti rí pé màmá òun tí ò fẹ́ràn tẹ́lẹ̀ wá fẹ́ràn ẹ̀, tó bá rí pé àwọn siblings òun bá ṣeré, á ní, "Ah, since òun làwọn siblings mi like, bóyá lè máa bring wa together." Á fẹ́ ẹni tí ò love. Àgàgà kó mú ẹni tó love wá sílé kan wá ní eléyìí. Thank you, Bímpé. Kó wá ní eléyìí, kán wá ní kò tẹ́ àwọn lọ́rùn, má fẹ́. Á fi ẹni tó love sílẹ̀, á sacrifice happiness ẹ̀ just to please them. Go and make research. Kẹ́ni mẹ́wọ̀ọ́ lákàtúgbédé. Most of the serial divorcees have, Oyo model, thank you. Most of the serial divorcees have been rejected by their family. Oyo model, thank you. Bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, ó ti divorce, single father ni, single mother ni, ó ti attempt marriage lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta àbí lẹ́ẹ̀kan tó ti fail. Go and search. They are not loved at home. They keep looking for love in the wrong places. Nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀ sí wọn at the end of the day. We are still talking about Egbe Ọ̀run. Nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀ sí wọn at the end of the day. Nínú kan continue bẹ́ẹ̀, kan wá end up being miserable. Àwọn family yẹn lá máa control wọn. In fact, family á make sure wípé kò jẹ́ èèyàn láyé, ìbá ṣọkùnrin, ìbá ṣe obìnrin, because àwọn ló máa máa bẹ̀rù, kò ní ní confidence láti face ilé ayé tiẹ̀, láti ṣe nǹkan tó yẹ kó fi jẹ́ èèyàn. Òun lá wá jẹ́ arúgbá ẹbí, òun lá jẹ́ errand boy or errand woman fún ẹbí. Irú wọn tí ò bá já ara ẹ̀ gbà lọ́wọ́ ẹbí, family house náà end sí. Ẹ lọ wò wọ́n dáadáa, family house náà ń gbé. Tí àwọn siblings wọn bá fẹ́ wálé ọdún, wọn á máa pè wọ́n, "Ẹ tún lè ṣe o, à ń bọ̀ o, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún lè ṣe o. Yàrá ibi tẹ́ ẹ ń lò yẹn, bọ̀dá mi, bóyá kẹ kẹ́rù yín, kẹ bọ́ síbi yàrá apá bí èmi àti àwọn ọmọ mi la fẹ́." Agbálẹ̀ gbálẹ̀, afọbọ́fọbọ́ dè wọ́n, ìyàwó á sìn wọ́n sìn wọ́n. Tọ́ bá ti wá ń lọ, wọ́n á káṣọ àlòkù fún, wọ́n á kó bàtà àlòkù fún, wọ́n á ní wọ́n bá mú kan nínú àwọn ọmọ ẹ̀, wọ́n fẹ́ bá tọ́ ní school, ọmọ ẹ̀ náà tún sìn wọ́n. And they will make it look like they are doing her a favour, they are doing him a favour. Meanwhile, àwọn ni wọ́n fi ẹnu bà ilé ayé ẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ like bó ṣe wà yẹn. Kò wá sí nínú ẹbí tí ò ní lè lanu sọ̀rọ̀ sí. Àbúrò á sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ẹ̀ serious, ẹ̀gbọ́n mi, báwo lẹ ṣe ń ṣe báyìí? Àbúrò á sọ̀rọ̀ sí, ẹ̀gbọ́n á sọ̀rọ̀ sí, kò ní lè sọ nǹkan kan nítorí wípé àtijẹ́ ọwọ́ wọn ló wà. Ọ̀nà kan nìyẹn. Àwọn kan wà nírú ṣù bẹ́ẹ̀. Àwọn náà tún máa sọ fún irú course tó yẹ kí àwọn ọmọ ẹ̀ ṣe ní yunifásitì nígbà tó bá tọ́ ọmọ wọn á tún sọ fún ó jẹ́jẹ́ kọ́ ọmọ ẹ lọ ṣe báyìí. Àwọn náà máa sọ fún eléyìí tó máa lọ kọ́ṣẹ́ nítorí pé àwọn ò lówó school. Meanwhile, tó bá jóbìnrin ni, níbi tó ti ń wá love kiri, á ti gboyún gboyún. Unfortunately, èèyàn bíi mẹ́ta, bíi mẹ́rin á ti fún lóyún.
Wọ́n á tún wá máa sọ lójú ẹ̀ pé àsọ fún ẹ wípé olóṣì ni ẹ, oníranù ni ẹ. She will keep making mistakes because he or she will continue looking for love in the wrong places, because láti ilẹ̀ kò ní love. Ẹ lọ wo àwọn obìnrin tó ń bímọ fọkùnrin mẹ́ta mẹ́rin, ẹ lọ wo foundation wọn. Ìyẹn bẹ́ẹ̀, that is it. Ṣe wá rí second people, àwọn people yẹn, àwọn kan wà bí Egbin Ọ̀run. Nígbà tí wọ́n bá ti ṣe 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 láti please, láti please, láti please, tí wọ́n bá wá débí, ó máa ń sábà ṣe jẹ́, ó máa ń sábà ṣẹlẹ̀ fún àwọn tó bá ní potentials tó wà deposited in them. Nínú àwọn tó wà rejected by family yìí, àwọn tó wà intelligent, àwọn tó máa ń jókòó, tó máa ń béèrè lọ́wọ́ ara wọn wípé, "Ah, kí ló dé tí everybody ń rí mi bí ọmọ burúkú? Kí ló dé táwọn ẹ̀gbọ́n mi, káwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ wípé èyí tí mo bá ti ṣe tí ò dáa?" Because one thing about this àwọn family, ó wà ní family kankan o. Ìdí tí mo fi ń sọ ni wípé ẹ̀yin family tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ sí kan nínú yín, ẹ lọ ṣàtúnṣe, because àwọn family àti jẹ́ kó realize wípé wọ́n á ti jẹ́ kó feel like sórí gbogbo mistake tó o bá ṣe láyé, they will make you feel like that is you. Every of your mistake is your personality to them. It is they will make sure that your mistakes define you. They will make sure your mistakes defines you. Wọ́n ní orí ṣé orí ó ti lọ gbóyún, ṣé orí ṣèbí a sọ fún pé olórí burúkú. Every of your mistake, wọ́n á jẹ́ kó define ẹ. Ṣé o wá rí èyí tó o bá wá ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó o work hard, tó o achieve, they will make it look like o kàn ní luck ni, bí ẹni pé o ò deserve it. Every good thing tó bá ṣẹlẹ̀ sí ẹ láyé, wọ́n á jẹ́ kó feel like pé o ò deserve ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé family rejection máa ń jẹ́ kéèyàn wà suicidal? Àìmọye, ẹ lọ wádìí gbogbo àwọn tó para wọn, tó commit suicide. Family rejection ni number one tó jẹ́ kán commit suicide, because kí ló fà á? Nígbà tí family bá ti bẹ̀rẹ̀ sí ní reject wọn láti kékeré, tán ti ń wọ́nà láti please family, ẹni bá dẹ̀ ń try láti please family tó ń bẹ̀rẹ̀, á máa ṣe mistakes. You will keep making mistakes because you are never yourself. You are not living your life. You want to please them, you keep making mistakes. Ṣé o dẹ̀ wá ráwọn tó fẹ́ please yìí, nígbà tó bá wá make mistake ọ̀hún tán, ẹ àwọn náà kọ́kọ́ máa bọ́ síta, ó rí ọmọ òṣì, ọmọ rádaràda, ó tún tún porúkọ family jẹ́. Àwọn tó ti ṣẹlẹ̀ sí ló lè ròyìn. Ó tún tún porúkọ family jẹ́, ó tún tún mẹ́, ó tún ti ṣe kinní kan. They are quick to judge you. Nígbà tí ìta bá lé ẹ, tí ilé bá lé ẹ, tó bá kù wọ nìkan lórí ìta kan tó ò níbi tó fẹ́ lọ sí, tí ẹ̀sìn pọ̀, torí àwọn náà kọ́kọ́ máa fi ẹ́ ṣẹ̀sín jù, and they will never celebrate your success, but they will share your failures among themselves. Ó lè mú kó o ronú tó o bá strong dáadáa pé kó o parẹ́. Ó lè mú kó o ronú kó o parẹ́. So most of you tẹ máa ń blame èèyàn kan wípé death is not the kìnnì kan kìnnì kan, ẹ̀ ń para yín. Àwọn tó reject Egbin Ọ̀run, àwọn tí wọn ò fẹ́ràn ẹ̀, àwọn ló pa, kì í ṣe PA, kì í ṣàìsàn yẹn ló pa. I saw one of our video níbi tó ti ń sun ẹkún lórí live video, tó ń sọ̀rọ̀ nípa family rejection. Ó ń sun ẹkún báyìí, ó ń sọ̀rọ̀ nípa family rejection, pé tí family bá kọ̀ ẹ́, àwọn náà pa. Ẹ má parọ́ mọ́ PA, ẹ má parọ́ mọ́ àìsàn. Family rejection ó lè dá àìsàn síyàn lọ́rùn. That is it about it. Àwọn kejì tí mo wá fẹ́ sọ ni àwọn Egbin Ọ̀run. Ṣé mo kọ́ mo ti sọ àwọn kan tó jẹ́ wípé they will remain timid for the rest of their lives. Wọ́n á control wọn, wọ́n á tún control ọmọ wọn. Èkejì, Ẹni tó máa bínú parẹ́, tó máa kú. Ẹlẹ́ẹ̀kẹta ni àwọn kan, nígbà tó bá dé level kan tí potentials inú wọn tí tó bá fẹ́ manifest, wọ́n á máa develop àwọn ìgboyà kan, wọ́n á máa wò ó, wọ́n á máa ní self reflection, wọ́n á máa wò ó pé lọ́jọ́ báyìí, lọ́gbájá báyìí, wọ́n ṣe báyìí sí mi, wọ́n sọ báyìí sí mi, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? No, this àjàjà tó bá wá ń jáde, tó bá rí àwọn tó bá láwọn ọ̀rẹ́ tó rí báwọn ẹbí tí wọ́n ṣe ń ṣe sí wọn, ọjọ́ tó o bá ti wá rí ọ̀rẹ́ tó worst jù ẹ́ lọ, ọ̀rẹ́ tó mọ̀ wípé ọmọ burúkú leléyìí, eléyìí ò ń ṣọmọ dáadáa, tí àwọn family ẹ̀ dẹ̀ ń ṣùgbà yíká to make sure wípé ó wúlò fún rẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní question rẹ̀ pé mi ì ń ṣọmọ burúkú. Èyí tó jọmọ burúkú gan, àwọn family ẹ̀ ò reject ẹ̀ bó wọn. Ibẹ̀ ni wàá bẹ̀rẹ̀ sí ní jára ẹ gbà, wàá máa jára ẹ gbà lọ́wọ́ wọn. All of a sudden, wàá máa wò pé opinion wọn ò matter nípa ìgbésí ayé ẹ̀. What they think or what they say is not important. Number first thing tí wàá kọ́kọ́ ṣe, you will withdraw. Tí ẹ bá rí anybody to withdraw from family, question that family. Do not question the person. The first thing, and it is always unconscious, wọn kì í mọ̀ọ́mọ̀ ṣe, èèyàn kì í mọ̀ọ́mọ̀ ṣe, you will withdraw, wá sún sẹ́yìn, because bó ṣe toxic yẹn, bí wọ́n ṣe ń ní ilé ayé ẹ lára yẹn, you can't take it anymore. Ó dẹ̀ ṣì ń bẹ̀rù wọn, that is it o. Ò lè wojú wọn láti sọ̀rọ̀ sí wọn, wàá wá withdraw. Ibẹ̀ tó bá dé universities, wàá rí àwọn ọmọ tí during the holiday wọn ò ní lọlé. Tó bá ní kí ló dé tó lọlé, wọn láwọn kàn fẹ́ máa ṣeré ní school ni, kì í ṣe pé wọ́n fẹ́ ṣèranù. Tó bá dénú ilé, wàhálà náà ni. Wàá rọ́mọ mi tó lọ fún youth service, tó máa decide láti dúró síbi tó ti lọ ṣe youth service tí ò ní wálé, á ní kò ń wáṣẹ́ sọ̀hún. Wàá rọ́mọ mi tá kàn travel, tá kúrò ńlé, kò ní pelé, á lóun fẹ́ sọ̀rọ̀ ẹrù. Ẹ wá rí, unfortunate aspect is gbogbo bí consequence of bọ́n ṣe reject wọn àti bó ṣe fẹ́ jára ẹ̀gbà yìí, àwọn family yìí láti wá máa ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn, wá ní ṣáà sọ fún yín pé kò wúlò. Èyí tó bá jẹ́ bàbá, bó bá jẹ́ bàbá ló believe náà, daddy, ṣe ti rẹ́ni tẹ́ ń support, ṣe ti rí pé kò í ṣe ọmọ gidi, ṣé o ti rábùrú ẹ̀, ṣé o ti rẹ́gbọ́n ẹ̀? Wọ́n ní wo action tó fa nǹkan tó fi ń react bẹ́yẹn, á tún wá di rebellious child sí wọn lọ́rùn. So the more tó bá ṣe wá ń toxic sí ẹ̀kọ́ kan, tó bá tiẹ̀ ní kó ń pè wọ́n, bóyá wọ́n tiẹ̀ ti miss òun, ẹ̀ ló bọ̀dá mi, ẹ̀ ló àǹtí mi, ah, olórí burúkú, ibo ló lọ, ọmọ òṣì, ó ti dọ́kọ lọ àbí ẹ kíní kan, amúgbó ní àbí ó ti lọ amúgbó. Àrọ̀rà kọ́ọ̀tì kan tún tó gbúròó àtúntọ́dún kan, they will keep pushing him or her away. Ṣé wá rí àwọn tó bá wà ní surroundings ẹ̀, tí wọ́n bá accept ẹ̀ for who he is, tó make ẹ̀ happy, làwa sọ̀dẹ̀bí la sọ̀dára, àwọn ló máa trust jùlọ láyé. Wàláì, àwọn ló máa trust jùlọ láyé. Tó bá jẹ́ obìnrin, àánú obìnrin tí family reject ló máa ń ṣe mí jù. Tó bá jẹ́ obìnrin tí family reject ẹ̀, ó ṣeé ṣe kó má ní happy home. You know why? Some African men are beasts. Once tán bá ti rí wípé o àwọn family ẹ̀ ò like ẹ, tó bá ti rí wípé o ò lólùgbèjà, tó bá ti rí wípé tó o bá lọlé, tó o bá sọ wípé ọkọ ẹ ṣe báyìí báyìí fún ẹ, ìwọ náà tún máa bú. The men will seize that opportunity to, hey, yeah, mi mọ ajẹ́, mi mọ tí mo lè pe ohun tó máa ṣe fún ẹ. Ṣé to frustrate you ni, àbí to victimize you, àbí to bully you? I don't know what to call it. Ó mọ̀ wípé tóun ò bá fún ẹ lóúnjẹ, òun máa get away with it. Ó mọ̀ pé tóun bá gbé obìnrin wá ká ẹ mọ́lé, òun máa get òkúkú lẹ́bí tó máa gbèjẹ wọn, òkúkú fẹ́ràn ẹ. Ó mọ̀ pé tóun bá nà ẹ́, tó o bá lọlé, tó o bá lọ sọ, ìwọ náà máa dá lẹ́bi wípé ò níwà, nítorí wọn ò fẹ́ràn ẹ láti lé.
Yes, men take advantage of that to maltreat. Tó o bá rí ọkùnrin tí, tó o bá rí obìnrin tí ọkọ ẹ̀ maltreat for no reason, ẹ lọ wo àwọn siblings ẹ̀, kò léèyàn lára, ọkọ ẹ̀ ti rí tán, ọkọ ẹ̀ ti rí tán. Tẹ́ bá rí ọkùnrin tí ìyàwó ẹ̀ ń fún igbá tí lórí, kò léèyàn lára, ìyàwó ẹ̀ ti rí tán, kò lólùgbèjà, kò ní ẹni tó máa sọ fún ìyàwó pé kí ló ṣẹlẹ̀, ṣé bàdá mi ló ń ṣe bẹ́ẹ̀ yẹn, àbó ìyá wèrè ni àbí nǹkan kan. Àrà tó bá wù ú la máa fi dá. That is it. Ẹ wá mọ ohun tó wá burú jù bẹ́ẹ̀. Èyí tó bá ti wá gba rẹ̀, ọjọ́ tó bá ti gba rẹ̀ lọ́wọ́ wọn, ọjọ́ tó bá ti wò wípé enough is enough, mi ì fi ìgbésí ayé mi, mi ì fi please family mọ́, wọn ò fẹ́ràn mi, wọn ò fẹ́ràn mi, kò sí nǹkan tí mo lè ṣe sí, let me focus on my life. Ọjọ́ yẹn ni breakthrough ẹ bẹ̀rẹ̀, ọjọ́ yẹn ni ìdùnnú ẹ bẹ̀rẹ̀, ọjọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní think straight. Ọjọ́ yẹn ló máa mọ̀ wípé, ọjọ́ tó bá ti mọ̀ wípé every decision you make in life, you can't blame your family for it, you can't blame your siblings for it. Every consequences is as a result of your choice. Wàá bẹ̀rẹ̀ sí make a healthy choice fún rẹ, because o mọ̀ wípé ìwọ nìkan, lọ́jọ́ tó bá burú tán, ìwọ nìkan ló máa kù. Ọjọ́ yẹn ló bọ́ sórí. Ọjọ́ tó bá ti wá bọ́, ọ̀nà á bẹ̀rẹ̀ sí ní là, torí ìrònú á straight. Wàá bẹ̀rẹ̀ sí, I think that was what happened to Egbin Ọ̀run. Wàá bẹ̀rẹ̀ sí ní ríṣe, inú ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní dùn. Let me tell you a secret. Most of us on media, whether TV, whether on internet, most of us on media, we are on media not because we have chosen it as a career, but because we want to be heard. Ẹ lọ wádìí dáadáa. Mo ṣe ni àwọn tó bá ń ṣe healthy program, àwọn tó bá ń ṣe healthy program, tó bá ń ṣe reality, those that are telling you their truth, they started because they want to be heard. A lot of things have been bottled, is killing them. They are depressed. They just want to say it out. Wọ́n wá máa wá ọ̀nà healthy way tí ò fi ní pa àwọn lára, tí ò fi ní pa ẹbí wọn lára, láti share pẹ̀lú ẹ. The more they share it, the more they talk, the more they lecture you, the more they heal. Healing therapy. That is their own coping mechanism. You see them having the peace. Egbin Ọ̀run is a social media person. Egbin Ọ̀run was a social media person that will sing, dance, pray, preach. If you listen to all the songs tó máa ń kọrin, tó máa ń kọ, tó o bá listen sí gbogbo ìwàásù tó máa ń kọ, tó o bá jẹ́ ẹni tó lóye, wàá mọ̀ wípé he has been passing messages about her upbringing, about what she faced in life. Àṣírí kan ni mo sọ fún yín yẹn. Àṣírí kan ni mo sọ fún yín yẹn. Ṣé wá rí, tó bá ti wá dé level wípé ọ̀nà ẹ bẹ̀rẹ̀ sí ní là, ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní voice out, ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní make choices. Ọjọ́ tán bá ti wá sọ fún ẹ wípé ṣe báyìí, tó wá sọ wípé rárá, mi ò ṣe báyìí, báyìí ni mo fẹ́ ṣe. Ah, ṣé o mọ̀ wípé o jẹ́ o ti wọ́n realize wípé o ti bọ́, ọmọ ọ̀dọ́ wọn ti lọ, ajá wọn tán máa ń, and ọ̀rọ̀ ẹ ló máa so wọ́n pọ̀. Kì í ṣe pé àwọn tó kù fẹ́ràn ara wọn o, wọ́n fẹ́ràn ara wọn o, but the fact wípé wọ́n ní common interest tí wọ́n inherit lọ́dọ̀ bàbá àbí ìyá wọn, tó jẹ́ wípé láti make ẹ sad àbí láti rí ẹ miserable ní ìdùnnú tiwọn, ìyẹn ló máa unite wọn. Kì í ṣe wípé wọ́n fẹ́ràn ara wọn, àwọn náà ò fẹ́ràn ara wọn. But seeing you crying, seeing you miserable, kó máa bẹ̀ wọ́n, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi sanwó sí àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́, ṣé kíní kan kíní kan," ìyẹn Ló máa unite. Ọjọ́ tó o bá tán bá ti wá rí wípé o ti bọ́, ìwọ náà ti ń sọ̀rọ̀, kó wá lọ lórí láyà lọ́jọ́ kan, kán wá fi ẹ̀gbin rẹ́ ẹ lára, kó wá ní kí ló ṣẹlẹ̀, ẹ má sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn mọ́, mi ò ń ṣọmọdé náà. Wọn ò ní dáríjì ẹ láyé láyé, torí n tó kọ́kọ́ máa ṣẹlẹ̀ sí wọn, torí wọn rí ẹbí máa bì látilẹ̀, wọn rí ẹbí èèyàn látilẹ̀. Wọ́n á wò wípé ìwọ náà ti ń sọ̀rọ̀, àbí kì í ṣe Lọ́lá Lọ́lá, àbí kì í ṣe Ṣadé, àbí kì í ṣe Bímbọ́lá, àbí kì í ṣe Ṣẹ́gun. Òun náà máa ti ń pera ẹ̀ léèyàn. Wọ́n wá bẹ̀rẹ̀ campaign against you. Wọ́n á bẹ̀rẹ̀ campaign against you. Sórí gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ pátápátá náà máa máa pè, tán máa máa ro ẹjọ́ ẹ̀ fún. Ibi tó ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn tó fẹ́ràn ẹ, tí wọ́n rí wípé o gbójúlé, tí wọ́n múnú ẹ dùn, tó bá jọ́kọ ẹ ló fẹ́ràn ẹ, wọ́n á kọ lẹ́tà sọ́kọ ẹ. Tó bá jọ́kọ ẹ ló fẹ́ràn ẹ, wọ́n á kọ lẹ́tà, wọ́n á send message lọ́kọ ẹ. Wọ́n á ṣe bí ẹni wí any family siblings méjì tó bá ti ń jà, tó jẹ́ ọkọ ẹ̀gbọ́n àbí ọkọ àbúrò ẹ̀ ló lọ́ọ́ fẹjọ́ sùn, ẹ jìnnà sí i. Ẹ má jẹ́ kí okùn ẹbí já lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ jìnnà sí ẹni bí ni. Ìwà àtọmọ ìyá ẹ̀ lẹ̀ ń jà, ọkọ ẹ ló deem fit láti rojọ́ ilé yín fún, láti sọ àṣírí. Àwọn máa sọ fẹ́ pé bó ṣe ṣe ní 70 70, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìyàwó yín ṣẹ́yún rí nígbà tó wà lọ́mọ ọdún 12? They do it. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé daddy mi ò ṣàdúrà fún kó tó di wípé ó kú? They do it. Ibi tó ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n á kọ́kọ́ fẹ́ make sure wípé wọ́n turn àwọn tó fẹ́ràn ẹ against ẹ so that you be lonely and come back.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.